Ah, ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Wọ́n ti pè mí pè mí, fóònù mi ti fẹ́ ya.
Abẹ́rẹ́.
Wọ́n ní kàkà kíkú má jẹ sèse,
Á fi ṣàwàdànù ni. Bẹ́ẹ̀ ni.
Kò wá sí yẹn nìkan o. Ọmọ Yorùbá, wọ́n ti fún wa, wọ́n ti ránṣẹ́ sí wa láti presidency, wọ́n ti fún wa nísì.
Abẹ́rẹ́ tí ẹ ti gbọ́.
Àwọn àgbààgbà Yorùbá ti dìde. Ẹ ti wo, ẹ̀yin tẹ́ wo fídíò tí mo ṣe last, fídíò yẹn ti dá nǹkan tó pọ̀ sílẹ̀.
Ó dá àwọn tó pọ̀ lẹ́gẹ̀ẹ́ tó.
Ah.
Ah.
Ah, ṣé àmọ́ wá rò tó wà ní sọ?
Àbọ̀lọ̀ sọ àti àníṣòtọ́
Inú mi wá dùn pé àwọn bàbá wa, wọ́n dúró tán.
Ó dó tán o.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n náà wọ́n fi wá lọ́kàn balẹ̀.
Abẹ́rẹ́.
Wọ́n ní àwọn fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn wà pẹ̀lú wa.
Confirm nìyẹn.
Tí wọ́n nìyẹn o, mi tí sọ̀kọ́ ta gbọ́ ní presidency o.
Ẹ̀yà.
Àwọn àgbààgbà Yorùbá, wọ́n ní ká má dára wa láàmú.
Ṣe é gbọ́?
Wọ́n náwọn tó ń rojọ́, ká fún wọn lẹ́kọ̀ọ́ máa rojọ́ káàkiri.
Ọmọ ọjọ́ káàkiri.
Wọ́n náwọn tó ń bá Ìgbòho jẹ́ káàkiri, ká fún wọn lẹ́kọ̀ọ́ máa bà wọ́n lórúkọ jẹ́ lọ.
Ọmọ bàjẹ́ káàkiri kọ̀ọ̀kan.
Wọ́n ní a ò mọ̀ pé ojúlówó ohun tó yónú.
Bẹ́ẹ̀ ni o.
Ìdodo nìdájí ara.
jáde Ara confirm.
Wọ́n ní president kí má tẹ̀ tí sọ ní tàwọn presidency. Àwọn bàbá wa sọ wípé nílẹ̀ tó mọ́lẹ̀ níyì, wọ́n ní kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù.
Á fi ṣàwàdànù ní o.
Kàkà kó máa díyẹ̀mọ́ má jẹ́ àyà ní general leader ní fún security, pé nítorí pé àwọn ò lè lajú àwọn sílẹ̀ kí ohun tó ṣẹlẹ̀ sẹ́lẹ̀ kó tún ṣẹlẹ̀ again.
Láéláé, àfimọ́.
Àwọn ò lè lajú àwọn lẹ̀ káwọn Fúlàní, Fúlàní lásán lásán, Fúlàní lásán lásán, ìkejì ajá, ọmọ màálù,
lásán lásán, Abẹ́rẹ́. màálù,
kó máa pa wá. Wọ́n láwọn tó fẹ́ yan ẹni tó máa jẹ́ olórí local security, wọ́n láwọn náà ò ponú.
Wọ́n ponú.
Wọ́n lórí wọn ò dàrú.
Orí wọn ò dàrú.
Wọ́n ní wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ ní nǹkan tó máa wù.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe dáadáa.
Wọ́n ní a lọ fi ọkàn wa balẹ̀, àwọn ọmọ Yorùbá tá à ń pariwo.
Ká lọ fọkàn balẹ̀ ni wọ́n sọ o.
A pariwo lásán.
Àtẹ̀lé pa lásán.
Ìgbòho tó bẹ́ẹ̀.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Confirm.
Àwọn bàbá wa sọ wípé àfi tí gbogbo àwọn pátápátá ò bá sí láyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ṣeé ṣe.
Kò ṣeé ṣe o.
Ṣéwù bàbá wa ò ní ìṣà sọ̀rọ̀ àníwọ̀n rọ́rọ̀ sọ. Bàbá wa Aláàfin, ṣé wọ́n á sọ̀rọ̀ àánú rọ̀rọ̀ sọ?
Ah, láéláé.
Bàbá wa Ọba Olúgbọ́n, Àwùjalẹ̀, Aláké, Ọba Olówù, mi sọ pé Olúwo, Ọba Olówù of Abẹ́òkúta, Akẹ́ of Badagry, Ọba Akínlóyílé wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olówù ni wọ́n sọ. Abẹ́òkúta. Bẹ́ẹ̀ni. Àti Olówù Kúta náà.
Àwọn èèyàn á sọ̀rọ̀, àti pé wọn ò rọ́rọ̀ sọ. Wọ́n náà wà là ń dara wa láàmú. Mi tí sọ ohun tí a gbọ́ láti presidency o, mi tí sọ yẹn.
Wọ́n bá wa ká lọ.
Wọ́n náà wà là ń dara wa láàmú. Wọ́n ní ojú ló mọ ohun tó yónú.
Ìdodo nìjáde ara.
Wọ́n náà lọ fọkàn wa balẹ̀. Wọ́n ní Ìgbòho ló máa gbé fún.
Ẹ lọ fọkàn balẹ̀. Confirm nìyẹn.
Ìgbòho dẹ̀ ló ní gbogbo àwọn fẹ́ kọ́ gbé fún.
Ó di dandan.
Wọ́n ní torí pé àwọn ò fẹ́ jẹ́ kítàn burúkú balẹ̀ ńlẹ̀ Yorùbá.
Àṣẹ ìfẹ́ tàn burúkú.
Wọ́n ní nǹkan tó máa dá ogun abẹ́lé sílẹ̀, àwọn ò fẹ́ mọ́.
Àfẹ́ nǹkan bá mọ́.
Àfẹ́ ogun abẹ́lé mọ́ Yorùbá.
Dáadáa la fẹ́.
Torí tó bá gbé fọlọ́yè Sunday Igboho, ègbè.
Égbègbè.
Kò sí ohun tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìtàn burúkú ló máa jẹ́ nílẹ̀ Yorùbá.
Ìtàn burúkú ni o.
Kò yé yín? Ìtàn burúkú ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ogun ni wọ́n ti jà tí wọ́n ti ṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni dáadáa.
Kò sógun tó jà tí ò ṣẹ́gun.
Kò jẹ́ sí.
Kò sógun tí wọ́n jà tí wọ́n padà dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
A sọ pé kó wá jagun, kó wá jagun lásìkò yìí, ṣùgbọ́n ohun tọ́lọ́run fún wọn yẹn, kó wá fi dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá.
Nǹkan tá a fẹ́ nìyẹn.
Àfẹni tó jẹ́ pé owó ló owó, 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 owó.
Owó ló dánwọ́ Yorùbá.
Kí ló dé?
Ló ṣe pa wá kò ríro.
Ẹ tí ẹ rò ó pé a ó máa ṣe o.
Ọ̀nà agbára.
Ṣé wọ́n sọ pé Yorùbá làwọn ni?
Àbí Yorùbá ni wọ́n?
Ah, bó wà ní?
Ó lè jẹ́ ọmọ Yorùbá ni wọ́n.
Bó wà ní?
Torí tó bá jẹ́ ọmọ Yorùbá, wọ́n á nífẹ̀ẹ́ ọmọ Yorùbá.
Dandan nìyẹn náà, ọ̀tọ̀ ni nà yẹ ká ló tọ̀ fún wa wa.
Ó dàbí ìgbà tó bá ní kí Fúlàní, ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, tí wọ́n ní kí Fúlàní Miyetti Allah tó ní kó wá protect àwọn táwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ ń pa ní Kwara State.
Abẹ́rẹ́ ẹ̀yin ta ni ó gbé?
Ẹ tó padà ṣẹlẹ̀, ẹ ká jókòó dáadáa, ẹ tó tẹ̀gbẹ̀ díẹ̀. Ẹ tí wọ́n ní kí tí olórí burúkú, kí lórúkọ mu àlè yìí, Malami.
Malami.
Àtàwọn tí wọ́n jọ ń ṣe terrorism ẹ̀, tó ń ṣàtìlẹ́yìn fáwọn àwọn Miyetti Allah tó ń pa ọmọ Yorùbá, tó ń ṣe oríṣiríṣi.
Abẹ́rẹ́. tó Oríṣiríṣi.
Tó bá tún gbẹ́jọ́ lọ sí court, á tún dúró tì wọ́n.
Adó tí wọ́n ní o.
Á tún support àwọn èèyàn ẹ̀ tó pa àwọn èèyàn
Abẹ́rẹ́. tó pa àwọn èèyàn wa tó yẹ kó rí bẹ́ẹ̀.
A sì ní alágbára ilẹ̀ Yorùbá.
Ẹ́?
Sunday sì wà lẹ́sàá.
Abẹ́rẹ́.
Ẹ mọ iye alágbára tó wà lẹ̀ Yorùbá ni?
Àwọn pọ̀ gan ni.
Ẹ mọ iye àwọn tó ń bá olóyè Sunday Igboho forí gbárí ni? Ẹ ń bá Igboho forí gbárí, Fúlàní dẹ̀ wà lúgbó, wọ́n pa àwọn èèyàn.
Wọ́n pa àwọn èèyàn.
Wọ́n pa àwọn àgbẹ̀.
Ẹ lọ.
Mo sì lè ka ibi márùn-ún tí olóyè Sunday Igboho ti gba àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ Fúlàní tó fẹ́ pa wọ́n. Aláàkọ́, màá kọ́kọ́ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Ìgbòho gbà wálẹ̀.
Bẹ́ẹ̀ ni nàá, ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni.
Asọ́dún kọ́, gbogbo àfojú wa rí i.
Ohun tá a rí ni o, ètò àjọ̀dún.
Mò ń padà bọ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sáré yán ọ̀rọ̀ ẹlẹ́kejì náà. Ẹ jẹ́ sáré yan bọ̀ká tó yan, ẹ jẹ́ sáré dé òkè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ọmọ Yorùbá, níbi tí láyé dé sìn, ìwọ tó bá dira, ikú pa ẹ́.
Ikú pọ̀ ni o.
Ah! Tó bá dira, ikú pa ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà bàbá Máyégún nìyẹn. O fẹ́ dọmọkùnrin, o fẹ́ rúra ẹ, o fẹ́ ṣe gbá, o fẹ́ ṣàwo, nọ́mbà wọn ni wọ́n ti pè yẹn. Èmi máa bí mi ṣe babaláwo.
Lọ́kàn sí wọn. Bẹ́ẹ̀ ni, nobody.
Babaláwo nìyẹn.
Babaláwo.
Látijọ́ tí wọ́n ti ń fa àwọn òyìnbó jẹun, àwọn wọn ò fọ́ níwájú mi rí.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ ẹ̀fọ́ àgbọ̀n kan bá àwọn àpá wọn rí.
Ìdí nìyẹn tí mo ṣe pé nọ́mbà wọn.
Bẹ́ẹ̀ ni.
O fẹ́ rúbọ, o fẹ́ tẹfá, o fẹ́ fìdẹ̀gbẹ́ múlẹ̀, anything tó bá jọ mọ́rọ̀ ìṣẹ̀ṣe, o ò ríṣẹ́ ṣe, o ò lórí ọkọ, o fẹ́ gbà owó ìgbélú, anything, anything, ẹ pè nọ́mbà Máyégún, òun nìyẹn.
Anything. Wọ́n dá yín lóhùn.
Now, ẹ já padà síbi tí a ti ń bọ̀ padà. So ọ̀rọ̀ tá à ń sọ lọ, mo ní mo fẹ́ sọ nǹkan táwọn presidency sọ kí n tó padà sí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀. Àwọn presidency, wọ́n ní ká fọkàn wa balẹ̀. Àwọn mẹni táwọn fẹ́ mú, wọn dárúkọ èèyàn.
Wọ́n ti mọ̀ á.
Wọn náà mẹni táwọn fẹ́ mú. Ẹ báyìí kó yà wá lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o.
Mò ń sọ̀rọ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn inú ń bí wọn gan ní ìní parọ́ fún yín.
Ah, abẹ́.
Ìjà ẹ gan ó dọ́dọ̀ àwọn presidency, wọ́n gbọ́.
Táwọn náà fi já wọn.
Wọ́n ní ṣé àwọn tí àwọn ń wò tí a ODIG, Deputy Inspector General of Police, number two citizen, Number two citizen ọlọ́pàá gbogbo Nàìjíríà káàpàtà, wá fún yàn l'award.
DIG. Ẹ̀gbọ́.
Ẹ mọ̀ pé award tó fún yẹn, bàbá ẹ̀ ló fún.
Bàbá ẹ̀ ló fún o.
Kó máa rókè ní everybody wa.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ tó bá ń ta ni bàbá ẹ̀, Lọ máa tọ̀nà káàkiri, kó máa wá àwọn bàbá ẹ̀ kiri. So ẹ jọ, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bínú torí inú bí àwọn èèyàn.
Àwọn èèyàn gan ni o.
Mi a gbọ́dọ̀ play voice note síta.
Pọ́sì ti pọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ jèbù ẹ.
Àwọn olùgbẹ́bẹ̀.
Presidency ní ká fọkàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Wọ́n ní ẹni tó bá ń rojọ́ kiri, ó kàn fẹ́ rojọ́ kú ni.
Ẹ mọ̀ wò bẹ̀.
Èmi náà dẹ́ nígbàgbọ́ bẹ́ẹ̀.
Èmi gan nígbàgbọ́ bẹ́ẹ̀.
Wípé bó ṣe sọ yẹn ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn mọ àwọn èèyàn tiwọn, àwọn èèyàn wọn dẹ̀ mọ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni, confam.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti jẹ́wọ́ ọmọ kan.
Wọ́n jẹ́ ọmọ ọkọ o.
A gbọ́dọ̀ fi gbẹ́nu sọ̀rọ̀.
Àlè wọ́n sọ̀rọ̀ ẹlẹ́.
Intel táwa fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nísìnyí ni wípé ẹ fọkàn yín balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ fọkàn Kò sí ìrìnàjò ṣẹlẹ̀.
Mímí kọ́kàn ò ní mì. Mímí kọ́kàn ò ní mì.
Bẹ́ẹ̀ ni, kò sí ìrìnàjò ṣẹlẹ̀.
Gbogbo ayé ló ń wò náà bó everybody is watching. Anybody tó bá fún ní olórí gbogbo security ilẹ̀ Yorùbá, ó máa nawọ́ sáwọn iṣẹ́ tó ṣe.
Dáadáa dáadáa.
Ẹ kò lọ́mọogun, kò lẹ́sperience, ẹ kò mọṣẹ́, ta ló kọ níṣẹ́, ta ló ṣe kinní kan. Hello, my mother, my father, no be how far, na how well.
No be how far. Bẹ́ẹ̀ ni, how well gangan ni.
Ká tún sọ pé how far gan, Ìgbòho ò tún kéré.
Àwọn òkè inú ayé o.
Yes.
Everybody know that now.
Nígbà tí olóyè Sunday Igboho ń jagun lọ́wọ́ ní Mọdákẹ́kẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín
Bólẹ̀ wà.
Kò tí ì ronú pé òun fẹ́ ṣe ìjàngbara àbí Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Níbo? Níbo? Bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Tá a bá rí Irin, àtọ́pá rí irin.
Tá a bá rí irin, ká náà rí irin.
Bẹ́ẹ̀ ni.
Ìgbòho kúrò ní wọ́n ní wọ́n ní.
Àwọn kúrò wọn ni wọ́n pé o.
Èmi Masbi TV sọ bẹ́ẹ̀.
Èmi bí ẹbí ti fi sọ bẹ́ẹ̀.
Ìgbòho kúrò ní fẹnuṣe.
Àkílẹ̀ sọ ìgbẹ́nu kékẹ̀.
Ìgbòho kúrò ní fẹ̀yìn ya ẹran sọ́bẹ̀. Ẹ ní pàwọ́ tá à ń tẹ̀lé Ìgbòho, kàkàkà dín sí à ń pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, a ti máa pọ̀ sí sí náà ni.
Ẹ gbègbègbègbègbè tí èyí.
A máa pọ̀ sí náà ni, ó sú ọ̀.
Kò sọ Áfíríkà máa pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
Because he is a leader.
Leader wa ni o, 100% is our leader.
Kí làwọn kan tó fi mọ leader?
Ah.
Leader gbọ́dọ̀ ní self discipline.
Bẹ́ẹ̀ ni náà, dandan ni.
Jíbà leader, ó gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Mo fi Ọlọ́run ayé ọ̀run àtayé fi búra fún yín. Tọ́mọ Yorùbá tá a bá lose opportunity Ìgbòho, a lè má rí ìwé mọ̀.
Láyé Ọlọ́run já lùsẹ̀.
Kábọ̀ sí bọ̀ sí, a lè lose Ìgbòho.
Láti ìgbìmọ̀ rẹ̀ a ní lùsẹ̀.
Ó kọjá wọn ni wọ́n ní ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Àkọjá wọn
Olóyè Ìgbòho kò wọ́n wá ń ṣẹ́.
Bí ẹ̀ ń sọ yìí.
Olóyè Ìgbòho kò náà wọ́n fẹ́ jẹ lórí security.
Níbo?
Ṣùgbọ́n fún àǹfààní àwa ọmọ Yorùbá, ká má fẹ̀mí ara wa ṣòfò.
Bẹ́ẹ̀ ni, àǹfààní wa ní o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá tọ́ ni
Ẹ má jẹ́ ká kóra wa lé ẹni tó máa kó ẹ̀mí wa lé lọ́wọ́, tó máa lọ fi wá gba dọ́là.
Àfẹ́.
Àfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tá a fẹ́, ẹni tó máa fara jìn, ẹni tó ti ń fara jìn bọ̀ tipẹ́tipẹ́, tó dẹ̀ ṣetán láti ṣe.
Bẹ́ẹ̀ ni, òun la fẹ́.
Ẹni tó jẹ́ pé kò ní ever sọ pé kíjọba fóun ní 20 billion tàbí kọ́ fóun ní 500 billion.
Láéláé. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó máa sọ pé mo ready àti wọnú ogbó.
Bẹ́ẹ̀ ni, kéde pé ìjọba wọn yàn pé ẹ máa lọ, òun kan fún ẹ ní ó ṣáájú.
Ṣẹ̀ṣẹ̀ wáyàn bá Ṣẹ̀ṣẹ̀ ṣé tó bá set tán, ṣé àwa Ìgbòho ní wọnú gbó ni?
Kí lẹ̀ ń sọ ìwọ́n wá láwọn Kí lẹ̀ ń sọ yìí?
Àwọn kámẹ́rà lẹ̀, kí lẹ̀ ń sọ yìí? What are you talking about?
Ó sú ọ̀gá ni. Ilé àwọn arájà fún.
Ìgbòho á ní àníṣó àní lọ. Àwọn tá a jẹ́ media, a máa lọ.
A lọ confam.
What are you talking about? Ìgbòho ló sọ̀rọ̀. Ìgbòho sọ lọ́hùn. Bọ̀ Ìgbòho ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó yẹ fọkàn tán ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ṣe tẹ̀lé ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, confirm.
Ẹni tó máa pọn ní tẹ̀sẹ̀ ẹni ò ní wọ́lẹ̀ ló ń sọ̀rọ̀.
Confam ni. Bẹ́ẹ̀ ni, confam.
Ẹni tó jẹ́ pé tí fọkọ̀ bó bá wáyé, kò ní lóhùn òmù ẹ̀, kò ní dìnnà yẹn.
Ìgbòho dìnnà yẹn tì.
Ṣọ́mọ yẹn lẹ́ sọ, ọmọ mi ni.
Ọmọ mi ni o.
Kí ló ṣe?
Ọyẹ sọ.
Kí ló ṣe tẹ́ ẹ fẹ́ mu? Wọ́n á sọ ohun tó ṣe.
Confam.
Gbọ́, àwọn kan wà kọ́ máa ti gbọ́ pé ọmọ ọmọọṣẹ́ wọn kan àbí nǹkan kan, Bóyá ibi tí ẹ ní, bóyá eré ni, bóyá fẹ́ congratulate wọn gan ni wọ́n á kọ́ deny yẹn náà.
Wọ́n dẹ̀ Wọ́n dì láyẹn mọ́.
Wọ́n bẹ̀rù ju lágbájá lọ.
Ṣé wọ́n yẹn bẹ́ láàgbé
Lágbájá, ìbẹ̀rù lòdì lè ṣe ojú ẹ̀.
Níbo?
Wọ́n bẹ̀rù ju lágbájá lọ.
Ṣé wọ́n yẹn bá láàgbé?
Wọ́n àgbé leader for Àwọn ọmọ Yorùbá gbà tá a gọ̀.
Àkọ́ possible náà. Bẹ́ẹ̀ àhá ojúlọ́wọ́.
Àwa jẹ ẹ mọ̀ pé tó bá fi jẹ́ gbogbo security ọ̀wọ́ lẹ́yìn Ọlọ́run, ọwọ́ ẹ̀túlẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá wà.
Bẹ́ẹ̀ ni náà.
Èmi àwa jẹ́ kó gbé ẹ̀mí tèmi tí mo dẹ̀ mọ̀ pé mi ì léèyàn.
Ah, èmi kò léèyàn o, àwọn ọmọ lọ́lọ́.
Ẹ̀yin léèyàn, èmi ò léèyàn. Ẹni tó bá dẹ̀ ń léèyàn kì í dégbò ẹ̀yìn.
Láéláé.
Ẹni tí ò níyà kò ní dégbò ẹ̀yìn.
Ìdígbò ẹ̀yìn o, bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ làwa ti fi la ṣe fẹ́ fẹ̀mí wa sọ́wọ́ Ọlọ́run àti Ìgbòho. Torí pé èèyàn lọ́lọ́run máa lò, Ọlọ́run ò ní bọ́lẹ̀.
Láéláé.
Ẹni táwa dẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá lò, ọkọ̀ wa tá máa sùn, tá máa díjú, Ìgbòho ni.
Bẹ́ẹ̀ ni, táàdì aago 12 òru níta.
Àfẹn tó bá kọ̀ fẹ́ hanra ẹ̀ léèmọ̀. Ìgbòho ò ṣe é ṣàgùn sí, Ìgbòho ò ṣe é pa, Ìgbòho ò ṣe é bájà, Ìgbòho ò ṣe é halẹ̀ mọ́, Ìgbòho ò ṣe é jálè kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ohun tá a fẹ́ tẹ̀lé Ìgbòho pọ̀.
Àpátápàrà ni Ìgbòho sà.
Ọkùnrin ogun.
Bẹ́ẹ̀ ni.
Odidi ìlú, odidi orílẹ̀-èdè tí gbogbo ayé rí bí èèyàn kan.
Abẹ́ẹ̀rí.
Ìgbòho nìyẹn. Wọn kú tèbù.
Ó kú tì.
Alápàjí. Wọ́n pápápá kó kù.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ kán mọ̀.
Wọ́n ní yìnyín kó kù.
Jẹ́ kán mọ̀.
Jẹ́ kó mọ̀. Ah. Béèyàn bá ní Ìgbòho réyàn yìí.
Àkí ló ń sọ yìí gan ni.
Ẹlòmíà ní sáwọn eléyìí ò ní sí ẹni. Bó bá l'opportunity àti close mọ́ Ìgbòho, wà àti close mọ́ wọn, wàá mọ̀ pé yàn ló mọ̀.
Àmọ́ sọ pé Bẹ́ẹ̀ ni o, àmọ́ sọ pé Sọ pé gidi ńlá ni.
Ó ti sóríire. Tó bá níyàn ń ṣoríire, a kì í ṣe lébi, a kì í ṣe oníyà.
Àwọn èso lébi.
Kò sẹ́ni tó ń gbowó lọ́wọ́ Ìgbòho nu wa.
Pàápàá.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́, love, true love.
Bẹ́ẹ̀ ni, mo ti ráfẹ́.
True love.
Ìmọ̀ wà látọ̀kan ni. Bẹ́ẹ̀ ni, mo wà látọ̀kan ni.
True love. Tí ó bá yé yín, ó yá, ẹ wò.
Genuinely.
Máa bí ọmọ Ìgbòho lòun.
Kábíyèsí olúwa mi.
Original.
Mọ̀ tó bẹ́ẹ̀. Kábíyèsí olúwa mi.
Mass bí Ìgbòho.
Ní tó ṣe lórí protest
Mass burial.
Tí first one fi wà successful.
Kábíyèsí.
DSS ká mi mọ́ ẹ̀bẹ̀.
Ọlọ́run sí.
Bẹ́ẹ̀ mo ti register kan tó dé, mo sọ pé mo register.
Ẹ káàbọ̀ padà. Ṣẹ́yìn náà ti ó kúrò ní wọ́n ní wọ́n ní àwa mẹni táwa ń sọ̀rọ̀ ẹ̀.
Ó kúrò ní wọ́n
Ẹ ṣáà ti rí bẹ́ẹ̀. Ẹ ti rí fídíò yẹn. Àwa mẹni táwa ń sọ̀rọ̀ ẹ̀. Olórí tí ò ní ìgbéraga.
Onígbò.
Olórí tí ò kì í ságun.
Onígbò.
Olórí tí ò ní sílò tẹ́ kò máa dógò.
Àlọ́ Onígbò.
Kó dẹ́ nìkan ọmọ iṣẹ́ máa fa sùúrù.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ.
Kò tiẹ̀ ní rán yín gan.
Níbo?
Ah, kò ní rán yín. Fúnra ẹ̀ ló máa lọ.
Fún ẹ ló máa lídìí ogun.
Tó bá nífẹ̀ẹ́, wàá tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń lọ sí gàngàn, Àmọye àwọn alágbára ta lọ bá.
Abẹ́ẹ̀rí.
Wọ́n ní ẹ́ Saliu ó ti o.
Wọ́n sá sẹ́yìn ni.
Ẹ́ Saliu ó ti o.
Wọ́n sá sẹ́yìn ni.
Ẹ́ Saliu ó ti o.
Wọ́n sá sẹ́yìn ni.
Mo fi Ọlọ́run Elédùmarè búra.
Confirm.
Mo lẹ́nìkan, mo mọ ẹnìkan lórí ọ̀rọ̀ Saliu yẹn tó lọ bá olóyè Sunday Igboho, tó ní káwọn fi wọ́n gbowó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó.
Gbọ́. Abẹ́ẹ̀rí.
2 million.
Kí ló dé?
Káwọn gba 2 million lọ́wọ́ àwọn people kan, káwọn parọ́ fún wọn páwọn fẹ́ lọ fèsì Saliu.
Saliu gàgà.
Ẹni tí ó wá sọ̀rọ̀ Saliu, ó yá kí tiẹ̀ wá là mọ́lẹ̀. Ẹni tó wá fẹjọ́ sùn Saliu, tó wá fẹjọ́ sùn olóyè Sunday Igboho Ẹni ẹ sọ fún wọn, èmi wà bẹ́ẹ̀.
nípa àwọn Saliu.
Ó ní àwọn aráàlú òyìnbó yìí, ẹ ká gbó lọ́wọ́ wọn, ká gbá wọn, ká má lọ.
Ká má lọ.
Àlè lọ́bẹ̀ yẹn o. Ṣùgbọ́n àwọn kan wà parọ́ fún wa, àwọn kan fẹ́ gbowó tí wọ́n ní o.
Abẹ́ẹ̀rí.
Olóyè Sunday Igboho dẹ̀ sọ fún wa, ó ní ká lé máa yẹn jẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀, confirm ni.
Wọ́n lé máa yẹn dànù.
Integrity pé.
Ẹ má dánwò.
Kí lẹ̀ ń sọ yìí?
Fún tó wá sọ yìí, ibẹ̀ yẹn màá wá lọ.
Dandan.
Kọ́kọ́ àwọn tó wà lóyìnbó lè balẹ̀ àtàwọn ọmọ Yorùbá tó wà ní olóyè Sunday Igboho fi lọ láì gba wọn kọ́bọ̀, láì gba ₦1, Láì gba 1 kọ́bọ̀.
Láì gba tó a tí lọ́wọ́ anybody. Lọ́wọ́ anybody.
Láì gba 20 billion Kankan, láì tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àlàyé kan sọ̀rọ̀ owó.
lọ́wọ́ anybody. Ṣé ẹ ti rí?
These are some of the qualities of a good leader.
Táyé lára wọn nìyẹn.
Kí la tún fẹ́ rí láàrin èèyàn tó jù bẹ́ẹ̀ lọ?
Sí o.
Ẹni tó lóòótọ́, Tó ládéhùn.
Ó jẹ́ funú tán.
Ẹni tó láyà bíi kìnìún.
Kí lẹ̀ ń sọ yìí?
Ẹni tí ò ságun.
Ń bo ọ̀sàtì.
Ẹni tí gbogbo ọmọ Yorùbá tún nífẹ̀ẹ́, tá a mọ̀ sí olódodo.
100%
Kí la tún ẹ̀yẹ wa, kí la tún fẹ́ o? Ẹ gbọ́, ṣé kọ́ má gbé fọlọ́yè Ìgbòho mọ́? Ṣé kọ́ gbé fẹ́ lòmíì?
Àfẹ́ òun náà la afẹ́ kó gbé fún.
Ẹ jẹ́ ká mọ̀ ní comment section.
Àfẹ́ lómi ìṣe.
Ọmọ Yorùbá, kó má dàbí ipa àsọjù wa pọ̀. Ẹ jẹ́ àtúnṣáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Nọ́mbà Láàólà Bitter Tea nìyẹn.
Ẹ pè.
Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, àtọ̀sí ń dà ẹ́ láàmú, infection ń dà ẹ́ láàmú, ó fẹ́ máa kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó fẹ́ máa pẹ́ lórí ẹ̀.
Ẹ pè. Ẹ pè. Ẹ pè nọ́mbà. Ẹ pè nọ́mbà. Àná, ẹ pè nọ́mbà.
Ìwọ tó máa gbọ́n ìyá wa tí wàá lóṣẹ́jú 5 tí wàá sáré da tọ́wọ́ ẹ lẹ̀.
Ẹ pè nọ́mbà kíákíá.
Nọ́mbà yẹn nìyẹn. Ẹ ṣe kí ni? Ẹ pè nọ́mbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè wọ́n.
Wọ́n dá yín lóhùn.
Fọwọ́ wọn sọ̀yà.
Wọ́n jẹ́ lọ́wọ́ kan ni.
Ẹ rí bí máa bí ṣe ń ṣe wọ́n lọ tó ń bọ̀.
Gbogbo nǹkan tí dé lára gbogbo ẹ̀ ọ̀sán lọ.
Ṣe kọ̀.
Pátápátá.
Ẹ pè wọ́n. That is not about that. Now, ọmọ Yorùbá, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ lè ṣe. Brother mi tẹ̀ ń wò yìí, àjọṣe program. Ìbíyẹmí Family TV. Ẹ bá mi subscribe. Ẹ̀yin tẹ́ jẹ́ lólùfẹ́ Masbi TV, ẹ bá wa subscribe sí YouTube channel.
Ẹ ṣé gan ni.
Ìbíyẹmí Family TV.
TV show. Bẹ́ẹ̀ni. Ìbíyẹmí TV show.
Mo sọ.
Ah, bẹ́ẹ̀ ni.
Tó bá possible bó ti bá rántí, màá kọ link yẹn síbẹ̀.
Méjèèjì náà ni. Méjèèjì náà ni. Méjèèjì náà, Ìbíyẹmí Family TV, Ìbíyẹmí TV show.
Ẹyọ kan tẹ́ fẹ́ máa lò lẹ́ máa sọ fún wọn.
Mo tètè Ìbíyẹmí TV show gangan.
Tó wà monetize
Òun gangan, Ìbíyẹmí TV show òun gangan.
Ìbíyẹmí TV show.
Bẹ́ẹ̀ ni.
That is that about. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ kẹ́ máa ṣe bí mo ṣe sọ.
Ẹ ṣé.
Now, ọmọ Yorùbá, á ó máa ṣe o, ó máa ṣe é. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó yẹ pé tá a bá ń sọ, á dàbí àsọdùn. Ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì tó bá ń gbọ́ wá ní wọn ò níṣẹ́.
Abẹ́rẹ́.
Àwa níṣẹ́.
Àyà níṣẹ́.
Ẹ jẹ́ ká kí ẹni tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni o, abọ́dọ̀ sí.
Iṣẹ́ ló móríwú.
Bẹ́ẹ̀ ni.
Táwa ọmọ Yorùbá, tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe nísìn, tá à ń yin olóyè Ìgbòho, tá à ń ṣe gbogbo ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́ ti ń ṣe fáwọn baba ńlá baba wa ni tí wọ́n fi bí sú wọn, àní sínú ibi táwa.
Bẹ́ẹ̀ ni. Láéláé, á ti lọ jù báyìí lọ nàá.
Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ wọ́n ti bó sọ ẹni òótọ́ ni díẹ̀ mọ́ comment section.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn bàbá wa láyé àtijọ́, tó bá ṣe dáadáa tán, wọ́n máa ń fi bí sú wọn ni.
Bẹ́ẹ̀, ibi náà fi sun wọn káyìn.
Àfẹ́jẹ́ kítọ̀ yẹn ṣẹlẹ̀.
Àwọn òṣèlú ẹ̀kú yóò ṣẹlẹ̀.
Òun làwọn ọmọ Yorùbá ṣe dúró tí olóyè Sunday mú wọn.
Àdúró tán ni o. 100%.
Ẹ̀yìn pígbà tó mú wọn, Masbi ò padà.
Àmì kò padà.
Mi ò sọ̀rọ̀ nípa nǹkan míì.
Ìgbòho ṣá náà ni.
Di wákàtí.
Ìgbòho ṣá náà ni.
Ìgbòho.
Méjì.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
Kí lè sọ yìí?
Torí pé lásìkò tiwa yìí, lásìkò tèmi wà láyé yìí, èmi ò ní support ọ̀dàlẹ̀.
Èmi gà Láéláé, àtẹ̀ní sọ́bọ̀dọ̀.
Mi ní, àwa ò ní support ọ̀bàyéjẹ́.
Láéláé, ó dòdì.
Tó bá jẹ́ pé a ò ra gàáyí Ìgbòho ká báyìí, kí lè pé kó bá ti ṣẹlẹ̀, á ti sú àwọ̀ fún ara wọn.
Àìsàn àwọn náà.
Wọ́n fún Ìgbòho ní owó, Ìgbòho gbà.
Láéláé, àkílẹ̀ ń sọ yìí? Wọn ò gbà láéláé.
Kàn sọ fún mi.
Ó yìí jẹ́ tiẹ̀ pé mọ́kànlá.
Wọ́n ní àfíjì.
Mọ́kànlá, ọmọ Yorùbá ni mí, ìlé ta àwọn ìran mi torí owó láéláé.
Buratai ó wà láyé.
Nígbà tí Buhari wọn wá, kò sanwó wà. Ah, ẹ mọ èèyàn tán. Ok, wọ́n rán ẹnìkan wá, $500 million.
Abẹ́rẹ́ mi.
Wọ́n rí Olóyè Ìgbòho reject.
Wọ́n reject ẹ̀ báwọn.
Olóyè Sunday Igboho ní, "You are a Fulani man." Ó yá, kill me.
Kill me.
Ṣebí you get God, kill me. So you think I need money? Do you know me? Ah.
Kí lè ń sọ yìí?
Ìgbòho òòṣà, owó bàbá dámì.
Jẹ́ ká mà.
Ìgbòho òòṣà, owó bàbá. Ah.
Jẹ́ ká mà, jẹ́ ká mà ni. Abẹ́ ẹ̀gbọ́ ọ̀pọ̀ létí yẹn àpátápàrà ọkùnrin ogun.
Ó wà lẹ́bi ẹ̀.
Kí lè ń sọ yìí?
Ìkòkò ti kún kí bàbá tó máa pariwo.
Kí lè ń sọ? Àwọn ayé mọ̀.
Ẹ̀yin tẹ́ bá dẹ́ mọ̀, ẹ pè. Nǹkan tẹ́ bá fẹ́ mọ̀, ẹ pè, á jẹ́ kẹ́ mọ̀. Nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ movement, tá a kọ́kọ́ lọ bọ́ lóye Sunday Igboho, nígbà táwọn olóṣèlú tó bẹ̀rẹ̀ sí ní fowó lọ́wọ́n, olóyè Sunday Igboho jáde ní níwájú wa, níwájú gbogbo ayé, lórí social media. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ̀ wọ́n yàn, tẹ́ ẹ̀ ń fowó bẹ́ẹ̀ mí, tẹ́ ẹ bá tún gbé owó wá bẹ́ẹ̀ mí, máa tú àṣírí yín.
Bẹ́ẹ̀ ni o.
Ẹlẹ́kìnní, ẹlẹ́kejì, ìgbà tó yá ni wọ́n sá lọ pé ẹ́ táwọn bá wá ilé máa yẹ̀yẹ́ àwọn.
Wọ́n bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ ni nà.
Ó lójú Nigerian politician tó lówó jù Ìgbòho lọ?
Kò sí.
Ó tiẹ̀ lè wà, ó lójú, ó wà dáadáa, àìmọye àìmọye politician tí ó lè ṣẹ̀wó Ìgbòho, ṣùgbọ́n ó lójú. Ah, kéèyàn lówó lọ́wọ́ tó gbòòwò bẹ́yẹn, kó lè tún máa jà fún mẹ́kúnnù.
Kó tó wá Abẹ́ẹ̀ rí.
Bàbá mi ò lè ṣe é.
Kí lẹ̀ ń sọ yìí?
Tí bàbá mi bá lè ṣe ni, á ti ṣe.
Àhá, kí lẹ̀ ń sọ yìí?
Bàbá mi ò lè ṣe.
Ẹ wá ní ká mọ̀ do.
Òun ló fà á táwa ṣe dúró tán bóyá ohun tó fẹ́ ṣe, ohun tó bá gbà, ṣe tán.
A máa fún un.
It come to a time, gbogbo wa, ọkàn wa lè pé a ṣetán láti kú.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Ìgbòho yìí ni o, a fẹ́ kú.
We are ready. Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá kú torí Ìgbòho, ó yéèyàn kú torí ẹ̀.
Dáadáa.
Ah! Ó sàn kéèyàn kú bí ọmọ akéjọ, kó kú bí ọmọ ojo lọ.
Bẹ́ẹ̀ni.
Ògún ni ó pa ọmọ ojo. Bẹ́ẹ̀ ni, Ògún Ọbàtálá, Ọbalúayé, Ṣàngó.
Ní ọ̀pọ̀ ọmọ ọdún. Ní ọ̀pọ̀ ọmọ ọdún. Ní ọ̀pọ̀ ọmọ ọdún. Abẹ́ẹ̀rí.
Èṣù láàlú abánitọ́ràn bá àrídá.
Bẹ́ẹ̀ ni o, bẹ̀lẹ́kùn sórí ẹ̀wọ̀ bẹ̀lẹ́kùn.
Ẹlẹ́kùn sẹkún láàróyè ṣẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni o, abẹ́ẹ̀rí.
Yes,
Ọ̀pọ̀ létí yẹn.
Ẹ wo, ọmọ Yorùbá, a lè rí Yorùbá yìí.
Ẹ ṣe gan ni.
Ẹ bá pín fídíò yìí.
Ẹ pín kọ́ lọ dáadáa.
Ẹ jẹ́ kó dé owó ìjọba wa káàkiri. Ẹ má gbàgbé o, ẹ like, ẹ share, ẹ comment.
Kẹ́ ẹ subscribe.
Kẹ́ ẹ tẹ notification button yín. Ẹ pín fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn alágbára Yorùbá tẹ bá mọ̀, ẹ pín fún wọn pé presidency ti sọ̀rọ̀, àwọn bàbá wa ti sọ̀rọ̀.
Káàkiri. Káàkiri. Bẹ́ẹ̀ni.
Kó fọkàn wọn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká dá wàhálà lẹ̀, ẹ má jẹ́ ká dógun abẹ́lé lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ má gbé fún Ìgbòho.
Àwọn sáré gbé ń gbòó.
Gbogbo àwọn tó ń para.
Wọn ò sáré gbé ń gbòó.
Ta ló fẹ́ gbé fún tó máa tẹ̀lé?
Òun náà ni ọlọ́tọ́sí.
Ẹ̀wẹ̀ kẹ́ ká kó kinní kan kúrò ní kinní kan.
Ẹ̀kọ́ kọlà.
Ní ọ̀tọ̀ tí ẹ̀ nìyẹn, ká kéwé kúrò lẹ́kọ̀ọ́, ewé ló kọlà fẹ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn tí ẹ̀kọ́ mo fẹ́ sọ ju gbogbo ẹ̀ lọ ṣá. Ẹ bá wa pín kó dé gbogbo tó yẹ kó dé. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé, this is BME TV show.
BME TV. Bẹ́ẹ̀ni.
This is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà Odò Àgbéwà.
Òyìnbó
Ó dàbọ̀, ó dìgbà kan náà.